Yá, ẹ jẹ́ ká kọ́dún Adékọ́lá. Bá a bá rẹ́ni tó ṣiṣẹ́ ọpọlọ, ká kí wọn ní. Bàbá Dítìrì gbìyànjú, ọkọ Rúùtù ò ní rẹ̀yìn. Lásán lẹ́rò wípé ní èèyàn máa ń jó. Ọdún Adé gbìyànjú, ṣiṣẹ́ ló fi ń yọ bí ọjọ́ sí i. Kò sì mẹ́lẹ́ lẹ́yìn tó dólókìkí ló jẹ́ kí bàbá Doyin ó wà lókè. Ìgbà tó dókè lẹ́mọ̀ ẹ òmùgbà tó fi ń sáré, ó ti ṣeré láìmọye kó tó yọ síta. Kí ló wáá ṣe Sunday Dagboru sí ní gbogbo olùbámi títì? Ìwọ̀ ọ̀gá ni mo wò tí mo fi méwì wá. Mo kàn ṣe sùn tó wòye sí gbogbo eré tó ń ṣe. Àràmọ̀ǹdà ọkùnrin tí ò sípá tí ò lè kó tó bá ti diṣẹ́ tíátà. Adọ́gbadélẹ̀ mọ́tẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ dangirikọ́ dangirikọ́, ọkùnrin tó láyà ló lè ṣe dangirikọ́. Èsúrò òṣègùn yẹn bàbá Doyin, epo akùn òṣèbù sọ́bẹ̀ bàbá dàpọ̀. Òjì kùtùkùtù báwọn gbèlú ṣẹ̀kẹ̀rẹ̀ jó, ó dijú pa wọ́n ṣe bó ń rẹjú ni àṣẹ òsùn ó kàn pé rọrọ ni ta lè yàn òun tó tó tejò mọ́lẹ̀. Ọ̀gá Abátúndé owó òníran Ọdún Adékọ́lá tó mọṣẹ́ tó tún fi kọ́ mọ Èkìtì bí Ẹ̀gbá, ọmọ àpèdè mọ́fadé lédè dégédé èdèpèdè jẹ nígbà tẹ́lẹ́dẹ̀ ògbédè mọ́ ọ̀rọ̀ wọn ti rí wọ̀ bí àlàpà. Akéwì ìdùnnú àníwọ̀n òkè ọ̀dẹ́lé Èkìtì ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ amẹ́kùrú jẹ̀kọ fàpèrè tìdí òmáwo funfun jẹyán funfun bàbá Dọlápọ̀. Ẹ̀yin lọ́mọ alágogo idẹ alárámọ̀ ìporìṣà ọ̀kán ìkími àrókò ìgà, ọmọ olókè kò mọ̀kéégùn, ọmọ òkè òkè sọ́ra dọ̀tá èjìgbèrèkédé èjìgbìmọ̀ràndùn, ọmọ ọwá ọmọ ẹkùn èdú ìjú, ọmọ afabẹ́rẹ́gúnyán kìdí gbèrìgbé ọ̀nà mọ̀mọ́, ọmọ olúkú kasọ ibò, ọmọ àbàdí hànràn Adékọ́lá Òwúyì léèyàn.